Ìwé orin Dáfídì orí 161 ẹsẹ̀ 2 wípé, "Fà mí lọ sí àpáta tí ó ga jù mí lọ." Charles H. Gabriel tí a bí ní ọdún 1856 ló kọ orin yìí. Ó jẹ́ ọmọ tí ó fẹ́ràn ìfẹ́ sísú. Ọ̀pọ̀ ìgbà ni ìfẹ́ sísú yìí sì jẹ́ ìdíwọ́ fún àwọn òbí rẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe sagbára tó, ìsọnù ló mú lọ́wọ́ nínú ilé, torí pé Yorùbá ní etí kì í gbọ́ èjì. Àṣé ìfẹ́ sísú yìí mú Charles Gabriel lọ sí ibi gíga ni. Fún ẹ̀yin òbí àti alágbàtọ́, n kò mọ iṣẹ́ tàbí ohun àfiṣeré kan tí ọmọ yín kúndùn láti máa ṣe, tí ó sì máa ń mú ìsọnù wá nínú ilé nígbà tí irú ọmọ bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ irú nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a pinnu láti fojú fò ó dá, kí a sì fi àdúrà ran irú ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́, torí pé ó lè jẹ́ ìpìlẹ̀ ibi gíga fún irú ọmọ bẹ́ẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé kì í fi ìfẹ́ sísú rẹ̀ kọrin ìsìn kankan, síbẹ̀ màmá rẹ̀ fa ojú rẹ̀ mọ́ra, ó sì gbin ọ̀rọ̀ Ọlọ́run sí i nínú. Èyí mú kí òun pẹ̀lú pinnu pé òun yóò kọ orin kan tí yóò di gbajúgbajà nínú ìsìn. Àwọn òbí rẹ̀ sì pinnu láti ra dùrù alátẹ́gùn fún un. Bí ó ti ń kọ́ ara rẹ̀ ní ẹ̀bùn yìí ń di ńlá sí i nínú ayé rẹ̀. Ọmọ yìí di ńlá, olùkọ́ àgbà nínú iṣẹ́ orin. Ó ṣiṣẹ́ ní ọ̀pọ̀ ìjọ Ọlọ́run, Ọlọ́run sì sọ ọ́ di ńlá. Fún ìwọ òbí, wáàyè fún ọmọ rẹ, ṣàkíyèsí ẹ̀bùn rẹ̀, fi àdúrà ràn án lọ́wọ́, yóò sì dé ibi gíga bí a ti ń jọ ń kọ orin Mo ń tẹ̀síwájú lọ́nà náà.